Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
Ẹlòmíì etí òye kó fi gba àwẹ̀ ilé ìgbà òun náà mẹ́lì kásàpé ń gbà àwẹ̀. Ẹlòmíì ọsàn tí òye kó fi sínú ilé sínú kásàpé ń gbà àwẹ̀. Àwẹ̀ Ramadan yìí kí wọ́n yá máa ṣe nú ẹ̀rí àwọn bàbá Sàkárì ìyá ni àwọn tí wọ́n rí Ọlọ́run súnmọ́ ju gbogbo wa lọ nù. Kí wọ́n ní àfọ̀sù yìí ṣe rí.
واتل القرآن وسبح فيه مجتهدا فإنه شهر تسبيح وقرآن.
Tọ̀. Ṣé nu lọ́gbọ̀dọ̀ jẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìtàn lóògbé rẹ̀ ni.
واتل القرآن وسبح فيه مجتهدا فإنه شهر تسبيح وقرآن فإنه
Farabalẹ̀ farabalẹ̀ ó ti lù láwù. Òwò ń bọ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀yá wí tó ń wí kí n gbọ́.
فإنه شهر تسبيح وقرآن.
Ẹ̀hìn ọ̀ ẹ̀sẹ̀ rí kẹ́mukẹ́mu.
أدام الله حياتكم.
À ń jẹ́ kí bọ̀ sẹ́yìn sẹ́yìn ni.
نعم.
Ìbàdàn ló sì wà yìí, wọ́n kéwú kìí ṣe bá bọ̀ lọ́nà rẹ̀.
أدام الله حياتكم.
Tó wí.
واتل القرآن وسبح فيه مجتهدا فإنه شهر تسبيح وقرآن فإنه شهر تسبيح وقرآن.
Oṣù yìí mo gbá fi ṣe kankan ẹ̀yìn Ìbàdàn. Mo gbá fi ta lúlò. Ẹ̀ tẹ̀ máa ta lúlò ní oṣù Ramadana, Ọlọ́run ẹ̀ jẹ ìyà.
الله.
Ẹ gbọ́n tí wọ́n ké ni. Òpè tó jẹ́ ló fi ṣe há òpè àtọ̀tẹ̀ Ìsìláàmù rẹ̀ ò sì yé ọ fọ́nú ọ̀fọ́ra pa Ìsìláàmù. Tó wí kí n lọ.
واتل القرآن.
Nínú oṣù Ramadana, ààrà yín níṣẹ́ kí ara yín kẹ́ bá bá yé rí. Bàbá àfàwà àfàgbà tí ń ṣe MC. Àfà ni o.
أدام الله حياتكم.
Ọkàn sí MC pé ẹ bá bá wa tó dàgbé lọ́wọ́ torí ní màsí bẹ́lá rẹ̀ ni. Ọlọ́mọ kan lọ́dún 10 ni Buhari ó lò. Eré wọn lọ́dà rúnú agboolé wọn. Àwọn ọlọ́dún mi síta ni. Èmi ò sọ ògùn yìí sí ẹgbẹ́ kankan ọ̀rọ̀ mi sẹ́ni. Ẹ ò lọ́dún tí máa bọ̀ ni. Láti bí ìjẹrin àṣírí báyìí. A kúrò ní kúrò láàárọ̀ yìí. A mẹ́ Bàrígà lánàá. Nígbà tá a kúrò ní Ìkọ̀tún tán, àwọn bọ́ sí Bàrígà. Lọ́dọ̀ láti mórí Bàrígà. Àwa ń ba bọ̀ bẹ́ẹ̀. Nísìnyí, dídí bí jẹ́ mẹ́sàn-án láti máa wà Ìbàdàn. A ti bẹ̀rẹ̀ lónìí. A máa lè kó, a máa lé sí Ìbàdàn. Àwọn tí ń pẹ́ lágbájá ọdún 10 ní ó lò, èmi ti kọjá ọdún 10. Ẹ ti sì nínú agbolé yìí. Ìwọ ló ń kú ọjọ́ fún wa ni. Ẹni ó bò nǹkan mọ́lẹ̀ tó ní kó wọn bá àánú ayé ọ̀tọ̀, èmi ò sínú yìí o. Ẹni ọwọ́ ẹgbẹ́ tó ní kó wọn bá àwọn bọ̀ nínú ayé kí ọmọ ọ̀rọ̀ ọ̀tọ̀, èmi ò ẹgbẹ́ òsì kan tó ní kó wọn bọ̀ ń fẹ́ bá tó ní kó mi jẹ́ òsì.
Allah.
Àtẹgbẹ́ àwọn oyin àtọ́lẹ́gbọ̀n yìí wọ́n bá rí wọn gbó sí. Èmi wọn ọ̀dà kẹ́kẹ́ pọ̀. Èmi àtọ́lọ́hún làwọn jọ múlẹ̀. Wọ́ọ̀tì o.
واتل القرآن وسبح فيه مجتهدا.
Lọ́ba gbọ́ ní wàásù àgbáyé, mo ti dé bẹ́ẹ̀, ó wàásù àgbáyé ní láyé.
واتل القرآن
Sọlá àfáà mi ló kọ́kọ́ dé bẹ́ẹ̀ láyé.
وسبح فيه مجتهدا.
Àfáà mi ò sì dájẹ́ ọba àlórí lọ́wọ́lọ́wọ́ ní ẹ̀ wọ́n dájẹ́ rárá. Wọ́n sì kọ òkú wọn bẹ́ẹ̀. Ọba àlórí pè wọ́n sì pé wà lórí wàásù àgbáyé. Ọba àlórí sí mẹ́mẹ́rin ni ó sì lórí òun wà sí àgbáyé.
Ti kúrò sí lọ́hùn. Tèmi náà Gíríkì, mo ti lọ wá sí àgbáyé, ó yẹ ìdílé kọ́ wọ́n fún kálukú.
واتل القرآن وسبح فيه مجتهدا.
Bí bá sì lẹ́yìn kan tó bá ní ìdí ìtọ́jú ẹ̀ jẹ́ ilé ìgbọ́tọ̀ ọmọ bọ́ta kébì náà bọ́ta káwá ṣe ìwọ́kù sùràtù ìbákàrà èmi àtọ́jú rẹ̀. Wà ní ìdíjẹ́ tó wù. Bí bá rẹ̀ nìkan bá ní à ó kéré fún wàhálà àgbáyé tí ń jẹ́ òun ni ẹ̀yin ayé kìí ṣe wàhálà ẹ pè wá ẹ gbé tẹlifíṣàn òun pépà òun rẹ gbogbo ẹ̀ kí wọ́n fẹsẹ̀ wá méjèèjì ẹni Kẹ́mi mú sùràtù ìbákàrà kí n ṣe ìrọ́pù ẹ̀ kalẹ̀ káà náà mú sùràtù mi kí wọ́n ṣe kalẹ̀ ẹni bá wá páàsì ọmọdé wọn ṣe àgbáyé lọ. Kéwú ojú kéwú.
واتل القرآن وسبح فيه مجتهدا.
Ìtọ́ni àfọ̀sù yìí ṣe lòún rí ni.
فإنه شهر تصبيح وقرآن.
Àwẹ̀ dé.
فإنه شهر تصبيح وقرآن.
Wọ́n sì kọ ẹ̀bà fún yín. Níbi àti ń bọ̀ yìí, wọ́n jẹ ẹ̀bà, wọ́n bẹ̀ fọ́ lójú ẹ̀bà bá. Ilé wa nà yín àwọn ẹ̀ tó kéwú kí n dúró.
واتل القرآن.
Ẹ sì sáyà kan rìn.
وسبح فيه مجتهدا. فإنه شهر تصبيح وقرآن.
Ọ̀yá yìí.
فإنه شهر تصبيح وقرآن.
Bàbá wa ìmọ̀wàgà fún gbogbo ìlú Ọ̀yọ́.
الله حياته.
Ẹni bá rí yín tó bá lóun ò rí yẹn, gbogbo ohun tó ké báàtì òfò ni.
الله.
Torí tóbi tẹ́ ẹ jí sí Ọlọ́run dé tẹ́ ẹ fi rí bẹ́ẹ̀ ti rí. Àwọn èdè àìdébì kankan rárá. Ẹ̀tún aráyé lò ẹ̀rí bẹ́ẹ̀ ti ń dán. Nígbà tẹ́ ẹ ṣe ká ní o. Ẹ ṣe ká ní. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ ṣe ká ní. Èyí wọ́n kà kò bí a kà ní. Àmọ́ òun jẹ́ ṣe ká.
الله.
Ẹ̀rọ ayé wa làbí fọlá ibẹ̀ lọ́hùn láti rí inú wa bínú. Ọjọ́ ibẹ̀ lára yìí ẹ wo sẹ́tẹ̀ ṣe lára àwọn yẹn ni ẹ wo ọ̀dọ́ tó wá gbọ́dọ̀ lọ́hùn. Èmi lọ́dọ̀ yìí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gbígbó ẹ̀ bí wọ́n bá bẹ̀rẹ̀ gbígbó ẹ̀ látọ̀dọ̀ bá wa ìmọ̀mọ́ àgbà fún gbogbo Ọ̀yọ́. Nígbà wọn tó wá fẹ́ mọ̀ kó wà sí ọmọ. Iṣẹ́ yìí labá lára wọn yìí tí ń jásí pé rọ̀ṣúlù òjíṣẹ́ lẹ́yìn náà. Kí wọ́n ní àbòsùn yìí ṣe wọ́n ní ojókòó lórí ẹ̀rẹ́ ni o, o sì gbé kuranu. Kọ́dà taxi driver níbi apáàkì sí mo ti dé bí látàgọ́ 10:30. Mo wà ní mọ́tò bẹ́ẹ̀ mi ti máa ṣe nu mo wà ní mọ́tò mo jókòó mo wá fa àwọn ọmọ ránṣẹ́ tí wọ́n ti ń pọ̀ díẹ̀ díẹ̀ wọ́n ti ń pọ̀ wọ́n ti ń pọ̀ fùtọ̀ dírẹ́bà jáwa náà lọ. Mo fọ́ àwọn sọ̀kalẹ̀ báyìí bàtàgọ́ 12 lù aago 10:30 mo ti wà ní bẹ́ẹ̀ mi ti máa ṣe nu ọba ìgbé mi nígbà tí ṣe kà ní sẹ́yìn aago 10:30 èyí jòkó láàrin ẹ̀bùn àmọ́ àwọn kọ́ni aago 11, 11:30, aago 12, 12:30 ìní ẹ̀rọ àgbọ̀n bẹ́ẹ̀ sọ kí lọ́ọ́ sí ìlọ ìlọ rí mu ọkọ̀ tí kò ń padà inú wọn náà lè gbọ́dọ̀ pé à látàgọ́ 10:30 wọ́n ti wà ní àyè èyí náà wà nílé wá bá mi mọ́ torí mi náà ṣàlẹ́ yìí pé aago 10:30 mo ti bùsùn kó aago 12:30 kí ẹ á tún ní wá sí ẹ̀yin ò tiẹ̀ nílé wá bá mi ẹ kàn máa sọ nígbà wọn kó sùn tó kékeré wọn tó kékeré àbí mi ò ti lọ ní. Inú Ramadana ìtúwọ́n máa fi ṣe la wà ń bẹ̀.
واتل القرآن.
Àfa àwọn àgbà tó pè wá ìmáàmù wa kẹrù wọlé yìí òun làáfà àwọn àgbà tó pè wá lónìí. Àrí ìmọ̀lọ́dọ̀ yìí láàárọ̀ yìí. Àwọn èèyàn ẹ rán wa létí pé ẹ̀sìn yín ẹ̀jí wíyí yín. Gbogbo èèyàn ńlá tẹ bá pèsè ìjòkó yìí lónìí tí ọba wá sí ọ̀rọ̀ èèyàn ńlá bẹ́ẹ̀ tó bá dọ́mọ àlù yìí.
Allah.
Allah ló dé wọn pẹ̀lú.
Àwọn ní irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ̀rí ẹ̀bùn bẹ́lẹ̀, oúnjẹ, fan, iron, òróró. Ẹ̀ wá ń bi àwọn èèyàn léèrè nípa ẹ̀sìn wa, wọ́n sì ń rí i dáhùn. Ẹ̀yin lẹ́ẹ̀ tún ẹ̀ńkọ́lé pé àtúmọ̀ tí wọ́n tún bẹ̀rẹ̀ lọ́dún tí ń bọ̀. Èyí tó bá fẹ́ wá bíbá yìí lọ́dún tí ń bọ̀ níṣẹ́ wa gbáradì wá. Ẹ̀sìn rẹ̀ ó yẹ kó àìbá mọ̀ gbogbo tí wọ́n bá béèrè yìí òun gbọ́dọ̀ bá sẹ̀mú. Wíìtì kí ni àwọn òun gbọ́dọ̀ gba sẹ̀mú ńláńlá bíi tí wọ́n bẹ́ẹ̀ bíi tó ń lọ yìí. Ẹ̀yin lẹ̀ ń ta wájì. Àbá ìmáàmù kẹrù wọlé, ẹ lọ fọkàn balẹ̀, ẹ má retí ládàá o, ọ̀dọ́ náà ní fọkàn sí.
Insha Allah.
Ẹnìkan ní ma ṣe yìí àti gbogbo àwọn kọ́mítì, ẹnìkan ní ma ṣe inú bàbá yìí ní táwọn Kírísítẹ́nì èlò máa wà lára nìyí. Ah, ǹdẹ́ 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 obìnrin yìí ṣe o. Ẹ̀rí kọ̀ọ̀ráyè tí ó jòkó, ó sì fẹ́ máa wò mí lọ́ọ̀kan. Allahu Akbar. Alọ́wọ́jọ dá fún obìnrin.
Àmín.
Wọ́n ti lu Kùránì.
واتلو القرآن.
Àníṣe inú oṣù yìí, bàbá wa ìmáàmù Zakariya, bàbá wa àfáàgbà lọ́jọ́. Ètí wọn kọ́ wa nù kí ẹ fòṣù Ramadana sí, má fi ta lúdò, dákun, má fi ta lúdò. Ẹ má fi ta wọ́ọ̀dì, ẹ má fi ta scrabble, ẹ má fi ta Monopoly. Ẹ dákun, kì í sọ̀sù tó fi ta. Bàbá Jẹ̀bú, bàbá Jẹ̀bú, ẹ má fi ta o. Wọ́n bá fowó bàbá Jẹ̀bú sínú wàláhì kàfàrà ni. Ìgbẹ́ máa kọ́ wá jẹ́ times two plus one ọwọ́ adàlẹ̀ fún ọ̀gá rà bàbá pé tọ̀ ajá rọ̀ǹtọ́ àti lọ́ọ́ padì ẹ wá haramu kàfàrà tó wá ní. Torí pé Ọlọ́run kìlọ̀ pé inú àwọn tẹ́ jìyà síwájú èmi Ọlọ́run tẹ́tẹ́ bàbá Jẹ̀bú tẹ̀ ń tà níjẹ̀ kan. Kùránù ló wí o, àbí Kùránù wọ?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الخمر والميسر والأنصاب والأزلام
Ẹ máa gbọ́. Bàbá Jẹ̀bú máa èébú kọ́ àdúráìsì rẹ ní kọ́mọ́bà sọ́ọ̀tì wájú ọlọ́dọ̀ kìí àwọn.
رجس من عمل الشيطان فاجتنبوه.
Àwọn bàbá bẹ́ẹ̀ wọ́n fẹ́ ṣe gangan ni. Fáìtàlì burúkú ẹ̀wù tó tẹ̀lé ẹ̀wù tó tẹ̀lé gbogbo tó lọ́n bá bọ̀. Ìnámẹ́lá fáwùrù ọtí.
إنما الخمر.
Ẹ̀yin tẹ̀ mutí ẹ̀bẹ̀ lọ́n sọ̀rọ̀ ayé o. Ẹ fà wẹ̀ yìí di ẹ fà wẹ̀ yìí ẹ fi mú yé Ọlọ́run ọ̀gbọ́n nínú àwẹ̀ yìí mo yọ̀ dá ìmú mọ́. Ẹjọ́ rí bẹ́ẹ̀ nù ọkàn yín ẹnì kan ní mutí kú kọ́lọ́run fìríjì.
إنما الخمر
Alẹ́ gbọ́dọ̀ mutí.
والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه.
Ẹ̀fín. Ẹ̀yà ń dábàá àlówó ẹyọ irọ́ ní orí gangan. Ifá tí bàbá rẹ̀ ń dà irọ́ ní pa. Bàbá rẹ̀ pa ìyálà ìyá rẹ̀. Torí gangan oní bàbá rẹ̀ ó dà kó sọ ọdún tó kù tí ó rò láyé fún ọ. Bí ó sì mọ̀ pé bàbá rẹ̀ ò rí gangan dànù bá mi. Irọ́ ní pa. Ifá kí ni wọ́n ń dà tí wọ́n rí ọ. Ní wọ́n á dà. Èyí tí ó sì dábàá ọ̀pẹ̀lẹ̀ wọ́n wá gbé ìwọ lórí náà òun la fọ́ fún èmi sì kò ríra wọn. Ìwọ lọ kan òun la fọ́ ìwọ̀n wọ́n á mú kẹ́kẹ́ kan bí igi lọ́wọ́ báyìí kékeré wọ́n máa fi kà báyìí. Irọ́ ni wọ́n pa, olè ni wọ́n.
إنما الخمر والميسر والأنصاب والأزلام.
Wọ́n ò rí kankan. Wọ́n bá jẹ́ pé yìí nípa ẹ bá rí náà ẹbí fún wa Àwọn Chibok níbo wọ́n wà? Ẹ̀sọ̀ ní wọ́n wà, ẹ̀sọ̀ mélòó ló kù? Mélòó wọ́n pa kù? Ẹ̀yìn onífá ẹni bá kárí ẹ̀yìn ọlọ́pẹ̀lẹ̀ ẹrù ọ̀pẹ̀lẹ̀ yìí káwọn yẹ àwọn Chibok iye tí wọ́n ṣẹ́kù lọ́wọ́ àwọn Boko Haram. Ṣèkàwú eléyìí wọn ẹ̀sọ́ bí a ti lè mú ẹ̀dá bá ẹ̀mí ayé àti ẹ̀rí kankan.
إنما الخمر.
Ìwọ́n
الله.
ẹ̀rọ gba ọlọ́run gbọ́ pé Allahu Akbar. Ọ̀tá ntọ́sẹ́kù gbogbo yòókù àfi túra wa jẹ. Kọ́dà àwọn jálàbí kan náà ti wọ ayé wá nísìnyí nínú àwọn ọ̀dọ́ àfa ó lè ní wọn. Kò mọ sí ha. Ó sì lọ sọ̀rọ̀ mọ́lẹ̀ mi débi. Ó sì lọ kó káyìí dátú àgàdájà àti Buhari tó wá ha nígbà tó lọ Mọ́kà lọ́rọ̀ kó ní haram. Ó tó gbọ́ ìjọsẹ̀gbẹ̀ kan ní yàrá. Ẹ sọ́mọ ni ẹ rọ̀ ọmọ bàbá rẹ wá ń tà. Àwọn bàbá tá a bá fi jálàbí ni wọ́n pè ẹ lọ jáwé ìbẹ́pẹ, ẹja lórí akọ, ẹja lórí abo láyìlá. Wọ́n pè ẹjọ́ bẹ́ẹ̀ bá jó tán, wọ́n pè ẹ̀dá bíi kírísì kẹ wá kó pọ̀ mọ́ máa fi rárá ọlọ́run ọdún ọlọ́run àwọn bàbá wọ̀nyí ọlọ́run sì dá yẹn lóhùn.
إن شاء الله.
Lẹ́yìn bá wọnú ayé wa ọ̀dọ́ oníjàlábí olè ẹ wá gbé 1.5 yóò gùn jíìpù. Kí lórí tó fi gbé 1.1.5? Ẹ wá lọ kó gbogbo àwọn ògùn kóògùn wọn lọ Abẹ́òkúta, wọn lọ gbogbo wọn lọ kọ wá. Àwọn ń gbé ẹ̀dá sí di ọ̀gẹ̀dẹ̀, àwọn ń gbé àwọn ẹ̀yà kan sí di ọ̀gẹ̀dẹ̀. Ẹ wá ń ba ìsìláàmù jẹ́, ẹ fàbùkù kan ìsìláàmù, ẹ fi kanra yín, ẹ fi kan ìsìláàmù. Àwọn bàbá wa wọ̀nyí wà ní ẹ̀hàn lílábí, ẹ̀hàn ìsáájá, kódà wọ́n gbé ẹ̀hàn tàbátì àdá ẹ̀pọ̀ pọ̀ síbi omi rẹ́gbẹ́ ẹ̀sẹ̀ báyìí yóò sì máa jẹ́ kíákíá àwọn ọmọ òdòdó yìí.
الله.
Ẹ̀yin tó ní bá dé ẹ bá ti bá ń kásíbì ẹ wá ju inú kòkò kòkó ankásíbì ẹ wá sọ mọ́ gbùrù. Ó ṣe ẹ̀rí báyìí màdá tó ẹ kó tó nǹkan fi 7 days ni ẹ máa kú ni yàtọ̀ wọ́n ní ah kúkú wo ni àwọn ọlọ́mọ sàánú wa ankásí àwọn sọ bẹ́ẹ̀ wọ́n lè rí náà ankásíbì ló gbiná yìí lóòótọ́. Ẹ wọ́n bá dáwọn ẹ wọ́n àwọn ọ̀dọ́ àfa. Ẹlòmíì ò tún wá mọ̀ pé ó ní iye nǹkan kan tó gbọdọ̀ wà lára ẹ̀dá tó máa fi tẹ̀síwá àkọ́rùn. Ẹlòmíì ò ní mà rárá. Àwọn àfáwọn aládàá ẹni tó fi tẹ̀síwá àkọ́rùn ní ìta wa ó pé lára wọn. Ìwọ ságbà yìí tó wọn fi ń kọ́rùn lé ìwọ náà lọ́ra mẹ́rin kan lọ́jà ìwọ náà ọ̀rọ̀ àtọ́rùn ẹ̀sọ́ di góòlù. Àwọn Ramadan rẹ̀ ní ìjẹ́kúnlẹ̀ ìkúnkún owó kówó. Ẹnu nìkan kan yá fi gbà wẹ̀ pé ẹ má jẹun o, ẹnu nìkan kọ̀. Gbogbo tó náà fi gbà wẹ̀ àtẹ̀yìn. Ìní pé ẹlòmíì ọlọ́run ìjà déwájú ọlọ́run kọjá ọlọ́run ìjà ọjọ́ òtún kọ́ máa dábàá mi ò tó máa ti di ọ̀rá.
آمين.
Àbáwọn yìí sìn ẹ̀kọ́ ni wọ́n kò fún ọba bìsínú nísìn. Mọ́ínmọ́ín wọ́n sì jẹ́ sí, wọ́n sì lọ kí wọn, wọ́n ètò kí ọba wọn tún lọ tàfsírì, wọ́n tún wọn lọ wá sí alẹ́ láwọn bàbá wọ̀nyí. Bẹ́ẹ̀ bá kàbí tẹ́lẹ̀ omi ti ń sínú àbára yìí ẹ̀ sì fẹ́ sá padà. Ta ni ọ̀jẹ̀ dòdò? Èmi náà ní ti bá darí ìtafsírì ni màá jẹ ilé ìtúngọ́ àká tó sínú wọn jẹ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n kì í bá ń gbọ́ nọ́ọ̀ bára bá ṣe díẹ̀ ni wọ́n fi yẹn lé àti tí. Wọ́n ní ẹbí bẹ́ẹ̀ ló kún wájú ẹnìkan ṣoṣo. Àwọn bàbá wọ̀nyí àwọn bá lọ mọ́sálásí, wọ́n lọ mọ́sálásí, wọ́n ṣàdúrà fún bá wọ́n ṣàdúrà fẹ́lẹ́ yìí, wọ́n bá délé ìyàwó fún ọmọ ẹgbẹ́ mẹ́ta péré. Mẹ́ta péré àtẹ̀kọ́ gbóná, wọ́n sì mú, wọ́n sì dúpẹ́ fọlọ́. Àwọn wọ́n sì ní wéèdì ju àwọn tá a jẹ ráìsì àti dòdò àti sàláàdì lọ́wọ́ wájú Ọlọ́run.
الله.
Ẹ̀yin àfa ọlọ́wọ́ yìí ẹ̀jẹ̀ abẹ̀rù Ọlọ́run ayé ta ló kàn. Iṣẹ́ tí ń jẹ́ kiri sẹ́nu. Làbíbẹ̀ yá kúlẹ̀mà àrùn.
يا علماء الأرض.
Ẹ̀yin ọ̀dọ́ àfa ní tèmi ọmọ Musa, ẹ̀yin ní ń challenge, ẹ̀yin ní ń bá wí.
يا
Òkéwú tán ọgbà sàádà, òkéwú tán owó ẹwà níbi ìkẹyẹsí, wọ́n tó tẹ̀lé olóyìn, ẹ̀yin ní bá wí.
يا علماء الأرض.
Ẹ má bàyé, ẹ má bàyé jẹ́.
يا علماء الأرض.
Ọlọ́run ọba òwí, ẹ má wí báyé.
يا علماء الأرض.
Ìjọ wọnú Ìsìláàmù, ẹ má fi bọnú Ìsìláàmù.
يا علماء الأرض.
Nítorí mo pe onímọ̀ wí. Ẹni ọlọ́ba ní yóò lówó yóò lówó, ẹni tí ò ní ní ò lè ní. Ọlọ́ba mọ́sàbá wa ké bàbá wa ní sèkọ́lọ́ fi ta bọ̀rọ̀ lé.
آمين.
Àwọn èèyàn ti màlá, wọ́n ti màlá bí ọ̀sán ní sèkọ́lọ́ láyé nìyí. Nínú àwẹ̀ báyìí. Ọlọ́run kọ́ ké bàbá wa dé dìbò.
آمين.
Àwọn èèyàn ti màlá bí ọ̀sán dé dìbò láyé nínú àwẹ̀ báyìí.
آمين.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́ba wa kẹ́ gbogbo wọn.
آمين.
Ẹ kò bisimilayi kan ní iye wa yìí, kúrú wàlláhu kan ní iye wa yìí. Ládàá wà níbẹ̀, gbogbo àwọn aláàánú tó ti lọ tá a dákọ̀ yìí, Ọlọ́run sàmúlá lè lọ bá wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Lẹ́yìn náà, àdúrà wa kan tó kù tá a ṣe, àáfà àwọn àgbà ń bẹ nínú ìlú yìí, àwọn kan ti lọ, àwọn kan ti ṣẹ́kù, a gbọ́dọ̀ ṣàdúrà fún wọn. Bàbá wa Kìlápá.
رضي الله تعالى عنه.
Àfa dáadáa, àbíàmà àfa, àfa tó bá gbogbo àǹgù, gbogbo àǹgù la bàbá Kìlápá bá mu. Káwọ sọ ni wọ́n bá bàbá Kìlápá àsọ́sì máa wọ̀ wọ̀. Bẹ́ẹ̀ bá wà wọ lọ́wọ́ ìlérí bàbá wa Kìlápá, ọ̀fẹ́ lè bínú lọ kéwú dáná kó sì tà àfa àwọn ọmọ wíwá ni. Ká tó tún wá pé fèsì lọ́fẹ́ wò ni àbí ká sọ̀rọ̀ ọ̀ ọlọ́mọsà kí Akílápá.
آمين.
Ibi tí bàbá wa Adílábẹ́ wọ́n lò tí wọ́n dé ibẹ̀ bí ká súnmọ́ àlébọ̀ rẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ní kí tiẹ̀ ti bẹ̀rẹ̀.
آمين.
Ọlọ́run jẹ́ mi ti ká súnmọ́ àlífà bàbá, Ọlọ́run jẹ́ mi wá kù ju bàbá lọ.
آمين.
Bàbá wa yìí bá lọ inú rí àwọn tá a bá mú. Àwọn bàájí nínú. Ẹ bá pè é ní bàájí ni. Àwọn tó kù tán pátá nù. Ẹ bá pè àfáàdà àwọn nù. Ọlọ́mọ fi kankan sí bàbá mú ìdí lọ́wọ́.
آمين.
Wọ́n ti jẹ wọ́n ráre o.
آمين.
Ìjẹ́ ni wọ́n kú dáadáa o.
اللهم آمين.
Àti gbogbo àlùfáà tí bẹ̀rẹ̀ erigbẹ́rẹ́ rí bàbá.
آمين آمين.
Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Wọ́n ti Kùránà.
واتل القرآن.
Ní afẹ́ká fún bẹ̀rù dáadáa ni. Máa ké Kùránù. Torí pé Al-Kùránù hujjatun laka aw alayka.
أدام الله حياتكم.
Báwo bá ń ké Kùránù, inú kọ́ jáwéjáde fún ọ, àbí kó sì dáwéjáde lórí rẹ̀ wájú Ọlọ́run tó kìí àmọ́. Ẹ wọ́n bá ń ké bí òkú nísìn, ẹ gbọ́dọ̀ àti ké Kùránù ìtàn ayé nìyí. Bí Jébísì bá gbé wá nísìn ní tatáyà, báyìí kọ́ bá ló gbogbo wa náà lọ́rùn, á sì ké dáadáa. Kọ́lẹ̀ ìlú òtún ọdún yìí. Aláwọ̀ bá bẹ́ẹ̀ ní àgbà yẹn wọ́n lọ yá nínú lọ́dọ̀ Jébísì. Owó ni wọ́n gbé kalẹ̀ kìbìtì. Ẹ̀mí tí wọ́n abẹ́rẹ́ gbogbo nígbà wọn bá ha owó bọ̀, tó bá ti pé èyí tó dọ̀tí ọ̀fẹ́ kàn kò ní wókè gbà náà, yóò mọ̀ra nígbà tí Kùránù wọ̀ ọ́ ni. Rọ̀bánà tẹ́gbẹ́ náà wọ́n sì yóò máa wókè tó bá ti pé tuntun wọn fẹ́ gbà bẹ́ẹ̀. Àlàó sálẹ̀ aláṣẹ làgbà tuntun lẹ́ni tí ké Kùránì tó wọ̀ náà.
واتل القرآن.
Ẹ máa ké Kùránù.
وسبح فيه مجتهدا.
Ìgbàgbọ́ ẹ̀.
نعم.
Wọ́n ti mú Kùránì ẹ̀kẹ́ Kùránù. Kùránù ní ọ̀rọ̀ mi. Kàlámù láì láti kàlámù Rasul. Ọ̀rọ̀ Ọlọ́run ni kì í sọ̀rọ̀ òjíṣẹ́. Musa kàlámù láì kì í ṣe kàlámù. Kàlímù láì ní Musa. Àmọ́ kàlámù láì ní Kùránù. Tálàgbà láàrin Ọlọ́run àti Kùránù. Afẹ́ ìwọ́n gbàgbà láàrin wọn. Ètò ìjà gbé àgbà fọlọ́run ni pé Ọlọ́run ló sọ. Nígbà Ọlọ́run ti bẹ̀ ní Kùránù ti bẹ̀. Torí Ọlọ́run ti bẹ̀ ní ti sọ̀rọ̀.
Oṣù Ramadana tẹ wà nù ẹ̀ yìí. Ẹ fi ké Kùránù ni. Ẹ má fi organize party. Gbogbo orin ló dáa, gbogbo orin tó dáa láyé la àgbọ́ mọ́. Ẹ máa fura ẹ̀rí bá lè jẹ́ àmọ́ ṣe dé. Àwọn orin tó dáa àgbọ́ mọ́. Nǹkan kí nǹkan wá wọ ayé wá. Àwọn nǹkan kí nǹkan tó wá wọ ayé wá náà làyìlà àdánwò ní jásí fún wa, ó sì dowó. Ìgbà sí láti sára ẹgbẹ́ tá ń bà ẹ̀ẹ́dọ̀ ẹ̀wọ́n mi sísan ẹ̀jọ̀ ẹ wo ni. Ó sì dùn, ó dùn lẹ́nu lágbèdè bíi kíkísà. Basira ti sára ẹgbẹ́ tá ń bà ẹ̀ẹ́dọ̀ tá ń bà Ìbàdàn ní wọ́n wà ó, Ìbàdàn ní wọ́n wà ó. Ó ní ìdánù wọ́n ní 5 million àbí kékeré kan nígbà mẹ́wàá bí ẹ máa gbọ́ nǹkan. Ó tiẹ̀ tó kọ̀ọ̀kan orí burúkú lẹ̀ ń jẹ yẹ́, òsì yìí pọ̀ yẹ́, wèrè yìí pọ̀ yẹ́, àwọn ọmọ wa lè jó òsì yìí pọ̀ yẹ́, èyí burúkú lẹ̀ ń ṣe yẹ́, ẹ wọ́n rí. Inú ayé kan yìí ẹ̀sìn lórí wọn ní ẹ̀wọ̀n ayé wá, ó sì tó bọ̀ àwọn kan tó da, ó sì lè padà nù. Ìwọ́n ajá tó gbogbo àwọn fújì kan náà ti tó gbà àwọn ọmọ ẹjọ́ ń kọ́ nísìnyí. Àwọn náà ti wò pé ìtọ́ bá kú ẹjọ́ irú wèrè náà lè bá lẹ́jọ́ ẹjọ́ máa kọ́ ìwòrò fún yín. Àwọn ọkọ̀ fún kálukú. Ẹ bá fọ Haruna sọ̀rọ̀ sí nísìn, àwọn èèyàn fẹ́ jó wọn. Àbáwọn àṣìṣe ilé ìkejì kọ́lọ́mọ́ tún dé ju òde gbogbo wa jẹ lókùn báyìí. Báyìí náà ti sẹ́nu ayé ń bẹ fún ara rẹ̀, àdúnìyà òun fún ara rẹ̀ ogun, àdúnìyà bìnàfíà háìbùn, ayé fún ara rẹ̀ ogun ni. Àwọn náà wọ́n kó dànù ẹ̀ òun lọ yẹ yìí kókó mọ òjò òrùn mọ́, òjò bá rọ òjò ní jẹ́ kòlókọ̀ mi, òṣùpá yọ òṣùpá ní jẹ́ kò pa kọ́dà, ìràwọ̀ yọ ìràwọ̀ ní kò pa kọ́dà. Kọ́dà lọ́dọ̀ òyìnbó wọn á ní star, wọn á ní moon, wọn á ní sun, kò pa kọ́dà. Àwọn tá à ń bẹ́ mú ẹ̀ láyé. Àwọn àbájọ wọn náà wọn sì rárá wọn lọ́wọ́. Àwọn àbá àtòdó ní àpàtà ara wa jẹ́. Ẹ̀rọ kan ti tẹ̀lé wa wá, ẹ̀rọ wọn sì wọ́n sọ̀kan náà. Àwa ti sí ìsìn náà. A máa gara wa ni, a máa jà sí ìmọ̀ àfa. Àtẹ̀ntọ́ mọ tí wọ́n wí, ah, ìmọ̀ mi ọ̀jẹ̀ yálà yálà yàrá ọjọ́ lọ́dọ̀ àṣà wọn. Àní wọ́n mú ọmọ tí wọ́n wí sí ìlú òkú tó kú. Wọ́n ju òkú mi nù kòtò jí báyìí. Ìlú kúrú wọ́n tẹ̀ kalẹ̀ àbá òun ni kò sì mọ irú wọ́n sì ń pàfi òun wọ́n jẹ bàbá àwọn onímọ̀ jẹ. Ẹ̀ẹ́n lọ́ba bọ́ bẹ̀. Allahu Akbar. Ìtí kọ́kọ́ àwọn ọmọ ìwọ̀n ìlú tí bí òun kò kò. Allahu Akbar. Wọ́n ti lọ́ọ́ ju kóòtù rẹ̀. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀n tí ìbá òkú. Wọ́n padà Islam, wọ́n padà débi tó wọ́n máa ṣe ìdánwò fáwọn ìmáàmù kó tún jẹ. Kì í ṣe ká kàn bọ́ bẹ́ẹ̀ pé ńgbà náà ọmọ ìmáàmù jẹ ta ni. Ọmọ ìmáàmù jẹ ta ta lọ wọnú ilé ẹ̀ta wá kékeré yìí ń gbọ́. Àríwá sí Àlàjì àgbà, àríwá sí bàbá Ọlámínígun, àríwá sí àfa alágbàjì, àríwá kí wọ́n tó kalẹ̀ ní Lámìdé àti Davido. Ọmọ bàbá ìmáàmù jẹ ta ló wà. Sẹ́yìn mẹ́jẹ ìmáàmù wa. Àdéhùn ká bá àwọn ẹ̀kún wọ́n jòkó lọ bá àbúkẹ́ lọ́wọ́. Ibi tí mo kọ́ àwọn èèyàn tó wù nù. Àbí bàbá ìjẹta tí mo ṣe ní lóòótọ́. Ẹ̀yin àlùfáà, ẹ má fi Ọlọ́run rẹ̀ inú ilé àwọn àfáà wàláyé díẹ̀ díẹ̀ àwọn kéwú tí ń tọ́nu ilé àwọn àfáà. Ọmọ mi àfáà ńláńlá ni gbogbo òwúrọ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ yìí yìí nìkan. Bọ́ọ̀lù yìí ó jẹ̀ wá dà nǹkan lẹ̀. Ilé kéwú adé lòmíì ọlọ́run aṣọ bí ọlọ́rọ̀ pákó ọwọ́ kàn án. Ìbí wọn gbé plasma sí ọ̀tọ̀ orí tí wọ́n ń san bẹ́ẹ̀ wọ́n jọ́ táwọn ọdún ní ọba gbárùn. Ibi wọ́n gbé àwọn rajúmọ́ mi kí rajúmọ́ tọ́mọ béèrè pé búrú wọn ọ̀nà bẹ́ẹ̀lì òun ò ní sọ̀rọ̀ dáadáa orí bí wọ́n gbé sínú yàrá. Ẹ̀wù ní bàbá rẹ̀ kọ́ yẹn tó mẹ́jọ òun òun sọ ilé bọ́ọ̀lù.
Lẹ́tọ̀ bàbá bá ń ṣe Rabbana walakal hamd. Àwọn ṣe egbò wọ́n pe ilé òun rè ilé òun rè. Wọ́n pèsè àwa lè lọ léwu ilé ọba ìlú sábà. Òun ló jòkó bàtà yìí. Kìíní ló wé kàǹgbà yìí. Ẹ máa yára tó ìmọ̀ mú gbó. Eré yìí ti ẹ̀ dàrú.
واتل القرآن وسبح فيه مجتهدا.
Bákẹ́ Kùránì, Kùránì la ni òfòsù yìí ké, Kùránì la ni òfòsù yìí wò, rere la ni òfòsù yìí ṣe, dáadáa la ni òfòsù yìí ṣe, Ọlọ́run la ni òfòsù yìí súnmọ́. Ọlọ́run la fi súnmọ́. Ẹ ní gbogbo ilé tó bẹ̀rẹ̀ ní ebi ń bẹ lára wa nísìnyí. A sì ní jẹun. Bàbá sì jẹ́ kọ̀sẹ́ tí ó mú wa bá. Àmọ́ lóòrùn náà ló jẹ́ jẹ́. Ta ni ó mú wa? Bàbá kó yàrá ní tó ti wíńdò tó ọkàn sọ fún ọ ní ẹ. Aláàjì káwọn ìbá bẹ̀rẹ̀ lè sí ní mo fẹ́ sùn jẹ. Ó sì tilẹ̀ kù bọ́ǹfìtà òbòrò kẹrẹ tí ó kì í ju ọjọ́ lásán lọ ló kì í. Ó tún rọ́ mílíkì agolo kan sí i. Búrẹ́dì lọ́ǹkì tó ra bọ́ ó lè tún nǹkan rẹ̀ ọ́ jẹ́ nínú ilé. Màláìkà méjèèjì àbí Ọlọ́run wà nínú àlékún.
وإن عليكم لحافظين.
Mo fún yín lólùṣọ́ méjì.
كراما.
Àwọn méjèèjì yìí alápàdé ni wọ́n.
كاتبين.
Kéèyàn ọmọ nǹkan kọ wọn gúùdù.
يعلمون.
Wọ́n máa mọ ọ̀tún, wọ́n sì mọ òsì.
ما تفعلون.
Nígbà bá ń ṣe kò sí tí wọ́n mọ̀. Èmi Ọlọ́run ní kí wọ́n máa tẹ̀lé yín títí. Ibi kan náà mo ní wọ́n máa tẹ̀lé yín dé. Ẹ bá fẹ́ láṣepọ̀ pẹ̀lú ìyàwó yín. Mo ní kí wọ́n máa tẹ̀lé yín débẹ̀. Àmọ́ mo ká gàgá fún wọn. Gbogbo tí ń bá ń bọ́ lẹ́nu yín, ní tẹ́ ẹ̀ máa ń sọ, kò sọ́nu ń bọ́ sí wọn lọ́wọ́. Àwọn màláíkà méjèèjì ni wọ́n wọ lérò tí mo sí. Wọn ò ní gbà lẹ́nu rẹ̀. Wọ́n máa wọ̀ ọ́ ni. Tó fi mú tán. Tó sì jáde tó nínú tí wọn náà jáde tó ní àwọn tó ní ìní agbára. Bóòlù tó ń gbọ́ pé àwọn tó ní ìní agbára wọ́n pè àwọn ọmọ Ọlọ́run pé kò ní dáa fún ọ, kò ní yé o. Ẹlòmíì wọ búkà, ọmọ mùsùlùmí ọwọ́ búkà, ó jẹ ẹ̀bà, ó tún wá fẹ́ràn ẹ̀gbẹ́lẹ̀. Àwọn tó máa ń gbé ẹ̀yà àjọ mùsùlùmí ìró jẹ́nu ẹ̀sìn àjọ mùsùlùmí náà fámìlì tí wọ́n ṣe mùsùlùmí Kírísítẹ́nì. Gbogbo ẹ̀ ní wọn gbé ẹ̀kọ́ àwọn mímọ́ tó ń lálàjì ẹ̀gbọ́n kan torí kò fẹ́ gbàwẹ̀. Ẹlòmíì igbó ni òjò lè gbàwẹ̀, oúnjẹ kí ó jẹ o, àṣẹ igbó àsóní kàtígórì. Àwọn ọmọ ìyá wa tó mọ ọmọ tí ń rẹ́rìn-ín.
واتل القرآن.
Àṣẹ ní kàtígórì igbó.
وسبح فيه مجتهدا.
Àwọn kan kó tiwọn nínú omi, omi ni wọ́n mú igbó ní tiwọn. Àwọn kan fi tiwọn ṣe tíì. Èyí tí mo rí rí nígbà táwọn olóṣèlú tẹ́lẹ̀ pé gbogbo kẹ́kẹ́ ìdáná olóṣèlú máa tó kí. Àti sinmi díẹ̀ báyìí wọ́n ti wọlé. Gbogbo ẹni wọ́n wọlé ti wọlé, ẹni àti ilẹ̀kùn mọ́ àti tilẹ̀kùn mọ́. Àtàwọn ìyá ọkọ àti ìyá lásòrò ọ̀kì àti ilé àwọn jáde àwọn míì ti wọlé. Àwọn takú ẹ̀ wọ́n ké gọ́ǹdé o, gọ́ǹdé o, eyín yìí dàrú ẹ̀yìn lẹ́kọ̀ọ́ tó bá fẹ́ gọ́ǹdé. Nígbà ẹ̀kọ́ òkú ló lọ tán. Ẹ wò láti ìjọba Nàìjíríà níjọba kọ́kọ́ dá máa rẹ epo àwọn ọ̀rà ní 150 àdàsẹ́lẹ̀ àdàsíṣẹ́ mọ́. Àṣà nǹkan ara wa ni àṣà padà rà 150 lọ́wọ́ ara wa. Àpàdà rà 200, 250, la ilaha illallah. Ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwa rà wọlé epo rà 200, 250. Gbogbo ọdún tó ti yẹ ká rí epo, àwa rí epo ń bẹ̀. Àṣà ń tara wa lọ́wọ́ ni. Nàìjíríà òun làwa wà yìí. Buhari pírẹsidẹ́ǹtì ṣé bàbá Ọlọ́run tẹ̀ bá mi ṣe. Ogun tí mo jà ń Kwara State ti wà lónìí kò sí tẹ́ fẹ́ rí. Buhari wọlé. Báyìí tó Buhari ọ̀rọ̀ wọlé ni mo ti wo òdú kankan lẹ̀ wọ́n ń pè mí náà ní pàǹdùkú níbẹ̀ ló kù lọ. Mo bá lọ gómìnà ìlú wa ni. Torí à ń PDP ní ìwà bẹ́ẹ̀ àwọn náà ọ̀dọ́ ọ̀dọ́ ìlú lọ́rọ̀ sí báyìí. Ó ti dáwà lójú nǹkan ẹ̀ ní wọlé.
Èmi ọbẹ̀ kú mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọ̀wá ní ilé kú mi lọ́kọ́ wá ikú bàbá èso wọlé bá àwọn wájú mi. Wàá ní oṣù tó wàá ní ayọ̀ wọlé mi tí wọ́n bá ń kí náà mẹ́rin ọ̀fẹ́ ní ìwà wà wọlé. Èmi ló fẹ́ kú o.
واتل القرآن.
Àwọn pèsè ọmọ fún sáà Buhari di pẹ́sidẹ́ǹtì bẹ́ẹ̀ bá jí wọ́n kó ẹ̀dá rọ̀ ẹ̀wọ̀n ní.
واتل القرآن.
Bẹ́ẹ̀ bá yí pé tàǹsífọ́mà báyìí ká fún ògbà àdúgbò bàbá ń sábà lọ́rọ̀ gọ́ọ̀mẹ̀ntì kan lọ́gbẹ̀ẹ́ ìrọ̀lẹ́ ẹ̀wọ̀n ní. Allocation àwọn ẹbí oṣù tó kọjá ṣe ká tó fún yín oṣù yìí bẹ́ẹ̀ bá rí sí ẹ̀wọ̀n ní.
واتل القرآن.
Buhari tèmi náà bá kẹ́ máa tó owó kẹ́ máa gbé lọ gọ́ọ̀mẹ̀ntì àti o. Ẹ ṣe ìyá àti gómìnà.
فيه مجتهدا.
Buhari yóò bá dáadáa o.
فإنه شهر تسبيح وقرآن.
Ẹ̀yin àgbàlagbà, ọba tí máa ń ṣe nǹkan nítorí nǹkan lọ́lọ́run.
Ọba ara.
Ọba dáadáa ni Ọlọ́run. Àfa wa ni wọ́n tó lọ Kùránì ìtàkùn fẹ́ kí mo fẹ́ tọwọ́ bọ̀ kẹ́ ń tẹ̀wọ́ padà.
واتل القرآن.
Ẹ máa ké Kùránì, ẹ ṣe Kùránì tó ń ké.